Tó yẹ kó rí bẹ́ẹ̀ plan orí kan pa wá. Mo ti sọ́rí o, torí mi ò ṣẹ̀ gbọ́, ṣùgbọ́n ó dàbẹ́ ni wípé nínú ìpàdé tá padà ṣe níbi tán ti ń plan ẹ̀ ní àwọn kan ti wá sọ jí pé obìnrin mọ̀ mí ní tó sọ yìí lóòótọ́. Mo máa play àwọn audio fún yín.
Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Abẹ́ẹ̀ rí nǹkan, nítorí à ń wá orílẹ̀-èdè Yorùbá, ó ìwádìí pé ká máa fi kú rora wa, ó ìwádìí pé kí sóyè kó rí bẹ́ẹ̀ máa fi ikú wá wa kiri, ó ìwádìí pé kó máa sọ pé ẹ tàn wọ́n jáde, ẹ máa àdírẹ́sì wọn ká ẹ jẹ́ ká pa wọ́n dànù. Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ gbọ́, ó dà dáwà tí ẹ̀ wá ní ká máa sá fún báyìí. Ta ni ká sá fún? Ṣé sọ yẹ kó rí bẹ́ẹ̀ ní ká máa sá fún ni, àbí Fúlàní, tàbí tàtí ẹ̀ ní ká gbogbo ní ká yà sí? Bàbá lẹ́kìtì, gbogbo ní ká yà sí ọmọ Yorùbá. Eléyìí máa sún mi, mi mà tiẹ̀ tí wàá mọ, mi mà mọ odó tó ń dọ̀rùn lásì báyìí o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ plan orí kan pa wá? Mo ti sọ́rí o, torí mi ò ṣẹ̀ gbọ́, ṣùgbọ́n ó dàbẹ́ ni wípé nínú ìpàdé tá padà ṣe níbi tán ti ń plan ẹ̀ ní àwọn kan ti wá sọ jí pé obìnrin mọ̀ mí ní tó sọ yìí lóòótọ́. Ibẹ̀ náà ti wọ́n bá obìnrin mi ní tó sọ yìí o, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ kékeré o. Mo máa play àwọn audio fún yín. Ẹ wá lísìn, ẹ gbọ́ níwọ̀nba.
Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí. Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí.
Wọ́n á sọ wọn táwọn lórí live program báyìí, wọ́n á wọlé wá ká wọn.
Ìyàtọ̀ àwọn Yorùbá ti kọjá pé
Ṣé ẹ ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní lọ́sàn-án gangan wọ́n á sọ wa tá a bá wà lórí prógrámù lọ́wọ́lọ́wọ́ náà máa wọlé àwọn apá wa. Òun ní sọ yẹ kó ní bẹ́ẹ̀ sọ yẹ ń bọ̀ o.
Káwọn kan wà níbi kankan máa sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ti
Wọ́n á nà wọ́n bí kúkú bí yíyẹ. Ó lè fún wọn 200,000 lọ. Wọ́n á nà wọ́n báyìí, wọ́n á ṣe láì fi fún ẹ. Abẹ́rẹ́ ló àkátú àkántì nọ́mbà ẹ̀ lásán gan wọ́n mọ ibi tó wà.
Kò ní ìkọ̀kọ̀ lórí mọ́.
Wọ́n sílẹ̀
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín prógrámù, ẹ jẹ́ kó dọ̀dọ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo nínú ọlá or whatever your name is. Ṣe bó ti sọ pé through account number wọn á máa àdírẹ́sì mi? Gbìyànjú kó get àdírẹ́sì yẹn, rán àwọn tiẹ̀ wá kẹwàá bá ọmọ lúkà. Oh God, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo gbádùn ẹ bàjẹ́. Ọmọ dáadáa, ọmọ rere bí iyán, ọmọ rere bí iyán. Ẹnu gbọ́.
Ó yà mí lẹ́nu, ìyá mi. Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí. Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí.
Wọ́n á sọ wọn táwọn lórí live program báyìí, wọ́n á wọlé wá ká wọn.
Ìyàtọ̀ àwọn Yorùbá ti kọjá pé káwọn kan wà níbi kankan máa sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ti
Wọ́n á nà wọ́n bí kúkú bí yíyẹ. Ó lè fún wọn 200,000 lọ. Wọ́n á nà wọ́n báyìí, wọ́n á ṣe láì fi fún ẹ. Abẹ́rẹ́ ló pè é. Àkántì nọ́mbà ẹ̀ lásán gan wọ́n mọ ibi tó wà.
Kò ní ìkọ̀kọ̀ lórí mọ́. Wọ́n kàn máa wá máa
Wọ́n sílẹ̀ tó ń ṣe wọ́n àwọn.
Wọ́n ní wọn lọ́wọ́
Àwọn tó wà Nàìjíríà ni wọ́n ti nà wọ́n bí.
Wọ́n ti ń ba lójú ẹ̀ ṣe, wọ́n ti ń ba lójú ẹ̀. Ẹ ṣé gan, ìyá mi, àánú Olódùmarè ò ní fi yín sílẹ̀.
Wọ́n nà wọ́n tó yẹ pé wọ́n ní wọ́n rí yọ̀ wọ́n ní wọ́n bóyá wọ́n rí bàbá, wọ́n rí bàbá, wọ́n rí ìyàwó wọn rí ọ̀pọ̀ wọn dáadáa. Wọ́n á fún wọn lókun, wọ́n lọ sókè fún wọn lára.
Má bá lọ, ìyá mi.
Òṣèré ìdílé ewé sọgbọ́n tó bá kú ẹ̀ kó nà gidi Nàìjíríà ti Nàìjíríà ẹ̀jẹ̀ wà bẹ́ẹ̀ tó nà kókò fún. A máa gbé ẹnu ní gbèkúgbè. Àtẹ̀gbẹ́ àwọn tó wà ní kíní pé kíní Lẹ́nu tí ò lófin, tí ò ní security. Wàá dídì ìrànyàn kan ni pé o fẹ́ fún ní nǹkan. Wàá sọ báyìí tí ó wà lórí live program báyìí ni wàá lọ bá ọgbọ́n gangan ni wàá lò ọgbọ́n gangan. Tí wàá gbé kámẹ́rà, tí wàá fún ní fíláwà tó dáa ní tó dáa.
Ìyá ẹ̀ mọ̀ damage tó ti cause, wọ́n ti cause a lot of damage nípa àwọn ará ìlú òyìnbó.
Wọ́n tó wà lẹ́yìn
Wọ́n ò tiẹ̀ ṣàánú wọn mọ́.
Wọ́n fún un gidi.
Àwọn ará ìlú òyìnbó ò ṣàánú wọn léṣẹ̀. Ará kan wọn bó ṣe wà, ará tó àwọn ará ìlú òyìnbó ti tọwọ́ wọn bá kó. Wọn ò rán wọn mọ́. Àwọn ló ṣì.
Wọ́n bá pọ̀. Nǹkan tó yẹ ká jọ gbà ẹ wo nǹkan tí ayé dọ́gbọ́n sọ nísì, ewé dọ́gbọ́n, ẹ wo nǹkan tó sọ pé kí ni nǹkan tẹ̀ ń kí lẹ̀ ń bá kà á náà ń lọ sílé ẹ̀ ń jà káàkiri, ẹ wá ń bú èbú káàkiri, ẹni tí ò yẹ kí ẹ máa bú èbú kiri. Mo fẹ́ kí ewé dọ́gbọ́n yẹn tó bá mi sọ ní ọmọ àlìkálì.
Program tó ń máa ṣe.
Ẹ máa gbọ́ o.
Sẹ́wọ̀n tá lè sọ̀rọ̀ sí mi ò rí rẹ̀ rí bí ọmọ tẹ̀ ní ìbẹ̀rù ìṣẹ́jú kan. Ee, ó ga.
Ẹ ní sùúrù, ẹ nípa àwọn pípì yóò lọ́pọlọ gan ni. Ẹ ṣàkíyèsí pé kò sí ọpọlọ, irú kan irú ro ń borùn, irú kan ní káwọn gbogbo wọn kò lọ́pọlọ. They don't think at all, they don't have the brain. Imagine lẹ́nu yín, ẹni kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí. Ìwọ tó ń sọ̀rọ̀ ẹ báyìí ò tó mi lọ́jọ́ orí. Tó bá dẹ̀ máa tó mi lọ́jọ́ orí, ò tó mi bí lọ́mọ. Mo wà nínú ọlá àbí mo nínú ọlá tó lóun jẹ́? Tó yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó ya wèrè. Ṣé òun gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ bá wò dáadáa, só tó mi lọ́jọ́ orí ni? Tó bá dẹ̀ tó mi lọ́jọ́ orí, ò tó mi bí lọ́mọ. Kódà tó yẹ kó rí bẹ́ẹ̀, ò bà mí lábílẹ̀ tó ìyẹn tó bá jù mí. Ẹ jọ, tí irú ẹ tó jẹ́ ẹgbẹ́ ọmọ ọmọ Professor Banji Akíntóyè tó bá gba ẹnu ẹ láti pe Akíntóyè lólè, ó wá gba ẹnu ẹ ń sìn láti sọ pé kò sẹ́ni tá a lè sọ̀rọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóríire ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ẹ fi ọ̀rọ̀ yẹn wéra. At least tí sọ́yẹ kórìí bẹ́ẹ̀ bá dúró tá a jọ ń sọ̀rọ̀ síra, á sọ pé ẹgbẹ́ méjì ló jọ ń sọ̀rọ̀ síra. But tí sọ́yẹ kórìí bẹ́ẹ̀ àti bàbá Akíntóyè bá dúró ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí sí? Ṣé bẹ́ẹ̀ ni òpè ẹ ló lè sọ́yẹ kórìí bẹ́ẹ̀? But wọ́n pe Professor Banji Akíntóyè, òun pè ní Akíntólè, òun pè ní olè, òun pè látàyà nínú program ẹ lójú gbogbo àgbáńlá ayé. Àwọn tẹ́ ẹ jọ ponú papọ̀, wọ́n wá sọ̀rọ̀ sí i, wọ́n ní ẹ kò sẹ́ni tá a lè sọ̀rọ̀ sí. Tí n bá sọ̀rọ̀ sí màmá ẹ Onítìrí, kò tó mi bí lọ́mọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ó lè bà mí lábúrò ni, kò tó mi bí. Bẹ́ẹ̀ ni ó gbẹnu mi láti sọ, ẹ tó mi bí lọ́mọ. Ẹ máa gbọ́ díẹ̀ sí, máa wá play míì fún yín. Mo ń bọ̀.
Yorùbá yìí náà dà. Màmá wa mo dúpẹ́ Onítìrí, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o, ẹ kú pamọ́ra. Àwọn ìpà nǹkan mọ́ra o, Ọlọ́run.
Àwọn Jésù lídà làwọn.
Ọlọ́run.
Lídà lè máa wò pé wẹ́ àkùtà làwọn, wọ́n lè tó ìjìnlẹ̀ ẹ ó lè kọ́ tó sọ̀rọ̀ yé lídà ni. Lídà ni ó lè kọ́ tó sọ̀rọ̀. Wọ́n á nà wọ́n gidi tí wọ́n á kún fún gidi tí ìṣe ti kékeré.
Orúkọ orí aláró tó ń tẹnu pẹ́tẹ́pẹ́tẹ́ Facebook má gbàgbà gbàgbà.
Jẹ́ ti ń gbọ́.
Orúkọ orí aláró.
Tí wọ́n bá kó sọ́jọ́ orí, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ tó pe Sunday Kútọ́nù? Ẹgbọ́n náà tó sọ sí, ṣé òun àti Sunday Ìgbòho tí wọ́n jọ jẹ́gbẹ́? Mo bí yín, ṣé òun àti Sunday jẹ́ ẹgbẹ́? Ẹ ráyé báyìí. Sẹ́yìn fúnra yín rí i pé wọn ò lọ́pọlọ? Ṣé rí i pé orí wọn ti gbálẹ̀, wọ́n ti ó pẹ́ tó rí tí ò sí sí kankan lórí wọn mọ́, wọn ò gbọ́n. Irú ròǹbọ̀rùn ló kóra jọ sọ́dọ̀ màmá tó ń pera ẹ Dúpẹ́ Onídọ̀tí, tó ń pera wọn ní team báwọn jà fún Yorùbá. Irú kan gbogbo, kò sínú wọn tó ronú, kò sínú wọn tó lọ́pọlọ lórí. They don't think. Irú kan ní gbogbo wọn. Àwọn tó jẹ́ pé pàǹgolo náà ń ṣànílé tán kàn lọ opportunity tán wọ ìlú òyìnbó. Àwọn tó jẹ́ pé ata àti tòmátò náà ń tà tán lọ opportunity tán rí Amẹ́ríkà wọ̀, tán rí Canada, rí UK wọ̀, UK náà tẹ̀ yapa sí jù. Àwọn náà kóra wọn jọ tán tẹ̀ lórí tìrìkìrì. Àmọ́ dò wọn mọ̀wé. Kódà ibi tó ti ní ká kọ́ṣẹ́ kan tó máa lọ gan, wọn ò mọ̀ iṣẹ́ òun kò yé wọn.
Wọ́n fọ́sílẹ̀ Ọlọ́run ti kọ́ pé wọ́n lọ ìlú òyìnbó, wọ́n wá débẹ̀, wọ́n wá sọ̀rọ̀ àwọn dá nǹkan mìíràn. There is, they don't even think, they don't have anything like pé èèyàn tiẹ̀ ń jòkó kó ronú, wọn ò ní. Imagine kélé máa sọ̀rọ̀ kó láwọn kan wọ́n sọ̀rọ̀ sí ẹ, wọn ò mẹ́ni táwọn kì í sọ̀rọ̀ sí. Ìwọ dẹ̀ ń sọ̀rọ̀ sí bàbá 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 ẹ, bàbá tó bí bàbá tiẹ̀ lọ́mọ, bàbá tó bí ìyá ẹ lọ́mọ. If àkọ́bí bàbá Akíntóyè is getting closer to 70 years, àbá ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Àbá ìwọ fúnra ẹ, ṣé ìyá ẹ tó 70 ni? Ìyá tó bí ẹ tó yẹ kó bẹ́ẹ̀ tó ti tó, ṣé ó tó 60 gan ni? Tí ìyá ẹ bá wọ 60 years, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kí lọ́jọ́ orí ìwọ fúnra ẹ? Ẹ wá ajá àrò àròjinlẹ̀, ìwọ wá ń lérí wípé wọ́n á tàn wá with 100,000. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Wojú mi dáadáa, kó wò mí, kó tún mi wò. Èmi jọ àrùn pa ní? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Tí n bá wọnú, tí n bá ṣe Yorùbá Nation, táwọn èèyàn bá rí effort mi, tí wọ́n bá fún mi, tí n bá jẹ níbẹ̀, àjẹmọ́nú mi ni. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Mo níṣẹ́ ọwọ́ mi, èmi níṣẹ́ lọ́wọ́ mi, ń ṣèwọ́ tó ò ní kankan tó rò pé ẹ kàn máa fowó tàn. Èmi Ọmọlúkà, lọ́wádìí mi. Anywhere monkey jalu is a road fọmọlúkà. Àwa ò kì í ṣọ̀lẹ, àwa hustle, mò ń hustle lọ bèrè mi. Ebi ò pọ̀gá, ọ̀gá ò yóò. Owó ni mi ò ní, ṣùgbọ́n mi ò ṣiṣẹ́, mi ò ṣoníṣẹ́. Yàtọ̀ sí pé mo jó ṣiṣẹ́ ìjọba, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí mò ń gbowó oṣù mi lásìkò tó wù mí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lọ bèèrè lóńdó, lẹ́kìtì, lọ́ṣun pé wọ́n kó wọn gbogbo radio station àti tẹlifíṣàn tó wà ńbẹ̀, béèrè pé wọ́n lẹ́nìkan ń jọmọ Lúkà, kó béèrè pé ǹjẹ́ wọ́n mọ̀ ọ́, wọ́n á sọ bẹ́ẹ̀ fún ẹ pé ara presenter wa ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lọ béèrè. Owó ni mo lè má ní, ṣùgbọ́n àwa lórúkọ, àwa dẹ̀ lẹ́nu, ebi ò dẹ̀ pa wá. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Yàtọ̀ sáwọn ilé ìta àtúnjámára bàtàlẹ̀ bára lé tá a dẹ̀ lu ẹnikẹ́ni ní jìbìtì rí. Mò ń sọ, mò ń tún sọ ní, ìwọ tó bá mọ̀ pé o bá mi ṣe transaction, mo lu ẹ ní jìbìtì lọ́nà kan àbí kejì, jáde síta kó sọ. Ọmọlúkà ti lórúkọ enough. Màá ṣe anything bá fẹ́ ṣe pẹ̀lú ẹ smoothly, orúkọ mi má bàjẹ́ mẹ́, torí mo pọ́n orúkọ mi lé ju ẹni ọ̀dà tẹ̀yìn lọ. Mi sọ Ọlọ́run o, ṣùgbọ́n orúkọ yẹn jọ mí lójú. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Mi kì í ṣe ìwọ tó ẹ bá sọ pé mi sọ ọmọ ojú ọ̀rọ̀ lárí. Tó bá jẹ́ pé mi ló wá ń pariwo àfọwọ́ tàn wọ́n, ọkọ̀ máa sọ fún ọkọ̀ fẹ́ fún wọn lówó ni 100,000 ti tó. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Èmi tó yẹ kó rí bẹ́ẹ̀? The first loan tí mo bá ń bí tí mo ti ń ṣiṣẹ́, mo fi ralẹ̀ nígbà tí wọ́n ṣe ń tata, tó ṣe ń ta ata àti tòmátò ní Ìbàdàn lọ́dọ̀ màmá ẹ̀ níbi tó ti ń ta tòmátò àtàtà, tó ti bá wọn kiri, tí wàá rọ́ṣọ mọ́yà, tí wàá máa kiri ata ńbàdàn. Èmi ti gba loan ní ibi iṣẹ́ tèmi, mo ti ralẹ̀ lọ́bẹ̀rẹ̀. Èmi ti ra ilẹ̀ as far back as 2007 tí mo bẹ̀rẹ̀ jẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀? O rí pé o ò ní ọpọlọ, o ò gbọ́n. Ẹ̀yin èèyàn, mo kàn ní láti sọ eléyìí ni, kì í ṣe pé bóyá ẹ̀rù tó yẹ kó rí bẹ́ẹ̀ ń bà mí. Mo ti sọ fún Lady K, mo ti sọ fún bàbá Èkìtì. Lóòótọ́, téèyàn bá rìn, èèyàn á máa ṣọ́ra, ṣùgbọ́n ọ̀rọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, àmọ́ ní tí ò wára ẹran tó bá fẹ́ lérí mọ́ gbogbo èèyàn, kì í ṣe pé àgbá tó lómi inú èédú. Tó yẹ kó rí bẹ́ẹ̀ kàn sọ ni, bóyá ẹ̀rù á bà wá, bóyá àyà wa á já, ṣùgbọ́n ọ̀tá búburú, wọ́n lè gba ipasẹ̀ ọ̀rọ̀ tó sọ yẹn kán gbabẹ̀ wọlé, kán bẹ̀ sí ní lépa ẹ̀mí wa. Táwa ò dẹ̀ ní fúnra sí wọn bẹ̀, tá à ní káràmásìkí wípé ó máa dé ibi mi là gbà jáde, òun náà máa fojú sí ní téèyàn tó fi máa ń gbàdúrà pé kọ́lọ́ má jẹ́ kẹ́nu wa ó pa wá nìyẹn. Ṣé ẹnu ò pa sọ́yẹ kó níbẹ̀ báyìí ló ti pa á. Èmi ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo. Sóyẹ kó níbẹ̀? Ìwọ ń sọ pé wọ́n á dì pẹ̀lú èmi. Ẹ̀yin ọmọ Yorùbá, tí ojú àánú bá pọ̀ jù ńgbà míì, kò dáa. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé number one, tó yẹ kó rí bẹ́ẹ̀ àti team ẹ̀ onídọ̀tí ẹ̀, wọn ò ní grassroots rárá, wọn ò lẹ́ni bọ́dì nílé, wọn ò ní. Tó bá ní díẹ̀díẹ̀ lọ́dà state, Wọn ò ní grassroots ní ọ̀dọ̀ tèmi, wọn ò ní. 99% àwọn tó ń jà yìí fún Yorùbá Nation ní ibi, ẹ̀yin ọmọ Lúkà náà wà with evidence. Ẹ lọ bèrè káàkiri. The only people tán rí mú, tán rí lò nígbà tán láwọn ṣe occupation, ọmọlẹ́yìn Ọmọlúkà ni. Mo ti sọ fún yín rí, ìṣe pastor pẹ̀lú ẹ̀ ní pastor is not really a pastor, torí suit ẹyọ kan ló ń lò látọjọ́ tí mo ti mọ̀. Suit kan péré báyìí ló máa ń wọ̀ kiri. Tó bá ti tá bá ti ní rally wà, òun ló máa kọ́kọ́ dé. Inú mi dẹ̀ ń dùn sí. Anytime tó bá ti dé, á ti wá sọ fún mi, "Ọmọlúkà yìí lówó, bàbá ẹ má worry, bí mi fún gbogbo èèyàn lówó, màá ṣáà fún lówó ni." That bàbá pastor tó ń sọ yìí ni o, pastor kí mo ló ń jẹ́ o, ṣé Fàdójú àbí Fárẹ́jú àbí Fákìní kan ló ń jẹ́? That very pastor yẹn náà pè táwọn wá ń lò àti ẹranko kan tó lòún járe wà tó ń ṣe àwọn méjèèjì náà yìí. Ebi dẹ̀ ń parẹ́wà, yà ń jẹ́. Ẹ fẹ́ forí wórí, orí ò ṣeé fi wórí. Bẹ́ẹ̀ bá léèyàn títí tẹ́ ẹ̀ rí mú, ẹ padà ní.